Ìyá ìdílé mi. Ọba táyé sọ ní ìgbà. Wẹ́rẹ́ wẹ́rẹ́ kò pẹ́ ọmọ tí a mọ̀. Mo bá dábàá dábàá gbogbo ṣòro níṣẹ̀ṣe. Ìgbà ọ̀gá ẹni méjì wọ́n ní ìlú ní ọkùnrin ọ̀gá tuntun.
Adábá adábá gbogbo ṣòro níṣẹ̀ṣe. Ìfà ọ̀fẹ́ níbẹ̀ tí ẹbí sálẹ̀ nínú orí tuntun.
Àwọn oníṣà pápá dé ìlú. Ọ̀sẹ̀ ní àkùkù lọ́dà tó bá aṣọ.
Kábíyèsí oníṣà ọba ní ìlú. Ó sọ bí òkè ẹ̀dá tó bá láṣẹ.
Aláwọ̀ sẹ́yìn bí mo ṣe ń gbé
Kábíyèsí ló ṣe
Wàláì tàláì, Minister for Justice ni mo rí, mi ò rí Minister for Court rí. Alexander, Minister for Court ni. Kóòtù lọ́fíìsì ti wà. Alexander gbogbo sílé. Alexander gbogbo sílé.